Níbi táwọn eléyìí ti fẹ́ẹ́ ta ọmọ oṣù 2 lọ́wọ́ ọlọ́pàá ti tẹ̀ wọ́n. Ẹ̀ka ayárabíàṣá Rapid Response Squad (RRS) ti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti mú àwọn obìnrin méjì kan, Maria Amadu, ẹni ọdún 26, 26, àti Oge Okoli, ẹni ọdún 25, 25, tó ṣe agbódegbà fún un lásìkò tí wọ́n fẹ́ẹ́ ta ọmọ oṣù 2 kan lágbègbè Ọ̀ṣọ́dì nípìnlẹ̀ Èkó lọ́jọ́ Etí Friday, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún yìí. Nínú àtẹ̀jáde táwọn ikọ̀ RRS fi sórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti sọ pé Okoli jẹ́wọ́ pé alàgàtà lásán lòún jẹ́ láàrin ìyá ọmọ àtẹni tí wọ́n fẹ́ẹ́ tà á fún. Wọ́n ní lásìkò tí Okoli ń gbé ọmọ náà lọ fún ẹni tí yóò rà á ní àṣírí tú. Inú mọ́tò ni wọ́n wà lágbègbè Ọ̀ṣọ́dì tí ọmọ yìí fi bẹ̀rẹ̀ sí í sunkún láì dákẹ́. Nígbà táwọn èrò inú mọ́tò rí i pé ẹni tó gbé e dání kò ṣáájú ọmọ yìí gẹ́gẹ́ bí abiyamọ ni wọ́n takú pé kí Okoli fún ọmọ náà lọ́yàn tó bá dá a lójú pé òun ló lọ́mọ. Wọ́n ní nígbà tó di pé obìnrin náà kò rí nǹkan kan ṣe làwọn èèyàn wọ́ bọ́lẹ̀ látinú mọ́tò. Tí kì í bá ṣe pé àwọn ikọ̀ RRS tètè dé ibi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì gba ọmọ kékeré ọ̀hún pẹ̀lú obìnrin tó ń gbé e lọ fún títà sílẹ̀, níṣe ni wọn ìbá dáná sun ún. Wọ́n tẹ̀síwájú pé ìwádìí táwọn ṣe ló ṣe atọ̀nà bí wọ́n ṣe rí ìyá ọmọ náà gan, Maria Amadu, mú. Àwọn afurasí méjèèjì yìí àtọmọ oṣù 2 tí wọ́n fẹ́ tà ní adarí ikọ̀ RRS CSP Ọláyínká Ẹgbẹ́yẹmí ti pàṣẹ pé kí wọ́n kó lọ sí ẹ̀ka tí wọ́n ti ń rí sí ọ̀rọ̀ obìnrin níléeṣẹ́ ọlọ́pàá fún ìwádìí àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.